Ẹ kú déédéé wò. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀ Èkó. Ara mo kàn wo kankan lórí TikTok lánàá ni mo á ní ó make sense, ó make real good sense. Sometimes this is about friendship with people or àwọn family wa náà lè jọ rẹ̀ wá, but a lot of times a kì í lè sọ fún àwọn èèyàn pé nǹkan báyìí mi fẹ́, mi ìfẹ́, which is necessary, because tó o bá sọ kó lay boundaries down, people will take you for granted. Mo kàn máa fi lè sọ̀rọ̀ ni. Obìnrin yẹn kàn sọ̀rọ̀ nípa àwọn ọ̀rẹ́ òun pé because òun wà nínú abusive marriage, pé kì í dẹ̀ ṣóòní years tóun ti wà ní abusive marriage yẹn, tó yẹ pé òun máa pa àwọn ọ̀rẹ́ òun, they will listen to òun, òun á pè wọ́n lọ́sàn-án, òun á pè wọ́n lálẹ́, òun á pè wọ́n anytime. Ó ní ìjọ kan náà, àwọn ọ̀rẹ́ òun tó wá ń pè, ó wá sọ fún òun pé, "You know what? I don't want you to call me. Tó wá ti jọ́rọ̀ ọkọ ẹ̀ ló fẹ́ máa sọ, because you know what to do." Ó ló kọ́kọ́ bí òun ni. Ó nígbà tó wá jókòó, wá rò pé tòótọ́ ni ṣá, because òun ti ń pè wọ́n láti jọ́ ẹ̀, wọ́n máa advice òun, òun ò ní ṣe advice òun, advice tó fún òun. Òun sì jókòó sínú abusive relationship yẹn, but òun sì expect kó máa pọ̀ sí ilé kí fún òun. Ó wá ní ìgbà tóun wá jókòó, tóun wá rò dáadáa, kóun wá rí i pé àwọn ọ̀rẹ́ tó jẹ́ genuine friend ni ọ̀rẹ́ tó jẹ́ pé wọ́n á sọ òótọ́ ọ̀rọ̀ fún ẹ, kì í ṣe àwọn tó jẹ́ pé they will just listen and listen and listen, they won't tell you anything. You are wasting their time, you wasting your time, because a lot of times táwọn èèyàn bá ń béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ni káwọn ṣe, wọ́n ti mọ nǹkan tó fẹ́ ṣe. So mo kàn ní kí n advice wa ni gbogbo wa, tá a bá nírú èèyàn bẹ́ẹ̀ yẹn, ó lè jẹ́ ọ̀rẹ́, ó lè jẹ́ ẹbí wa, ó lè jẹ́ co-workers wa, because some co-workers a máa ń sọ̀rọ̀. Ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀ fún wọn. Tó bá dẹ̀ ti ṣe, please let them do whatever they want to do. Don't stop listening to them, because you're wasting your time. But a lot of people, wọ́n ti mọ nǹkan tó fẹ́ ṣe nínú ara wọn, wọ́n kàn máa waste time ẹni. So mo wá ní kí mo wá jókòó, mo wá wò pé tòótọ́ ni ṣá. Wàá advice wọn, oh, same thing over 20 times, but they are not doing anything different. Wàá ló fẹ́ fọkọ yẹn sílẹ̀, wọ́n advice ẹ pé ìyà tó ń fi ń jẹ́ ti pọ̀ jù, but ó fẹ́ fi sílẹ̀ because of the fear of the unknown, or maybe you love him more than yourself, or because of your children, or maybe òun ni o lo gbọ́kànlé, which is okay, but stop wasting anybody's time. And you ta nírú àwọn ọ̀rẹ́ bẹ́ẹ̀ yẹn, let them decide what they want to do by themselves, but ẹ má yẹ kí wọ́n waste time wa. Tó bá ti fẹ́ máa rojọ́, "No, no, no, I don't want to listen to that. Mo kàn pé ẹni pé ṣàlàáfíà ló wà, ṣàlàáfíà làwọn ọmọ ẹ wà, iṣẹ́ ńkọ́, everything." But tó fẹ́ máa rojọ́ pé ọkọ mi ó ṣe wá, "No, no, no, I don't want to listen to nǹkan tọkọ ẹ ṣe." We have them in families. Ó lè jẹ́ ẹ̀gbọ́n yẹn, ó lè jẹ́ àbúrò yẹn, same thing ló máa sọ every day. Yes, same topic. Ọkọ mi ṣe báyìí, olórí burúkú ni, olòṣì ni, wèrè ni. Ọ̀la, they will sing praises of him. Ọ̀túnla, ayé ẹ̀ máa bàjẹ́ ni. What do you want to do? Nobody can decide for anybody. So mo kàn ní kí n fi sọ̀rọ̀. Lay boundaries for people. Don't let anybody waste your time. A lot of people, they know what they are going to do. Some people, they are enjoying what they are going through. Ìyà bẹ́ẹ̀ lòmíì lára mu, àwa la kàn pity wọn, ìyà bá wọn lára mu. So leave them. Kò sẹ́ni tó wà láyé tó ní problem. Kò sí perfect marriage. Olúkàkù ló mọ nǹkan tó ń ṣe, but àwọn marriage kan wà tó yẹ pé they are toxic marriage, tó yẹ pé tó bá ti ń nà ẹ̀, tó yẹ pé ojoojúmọ́ ló ń kó àrùn wá bẹ́ẹ̀ ńlé, táwọn girlfriend ọkọ ẹ máa pẹ́, tó máa bú ẹ, ọkọ ò ní náwó sílé, ta ló náwó sí? That's too much. Emotionally abuse, they abuse you physically, financially, sexually. You have to decide what you want to do. Don't be calling anybody and wasting their time anymore. Àwọn tó bá fẹ́ kẹ́ waste time àwọn ni, because for 2026, kólúkàkù gbọ́jú mọ́rọ̀ rẹ̀, bá Ọlọ́run ẹ̀ sọ̀rọ̀. Ọlọ́run ló ń gbàdúrà ẹ̀dá. Peace out, ire o.